إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم، من همزه ونفخه ونفثه. بسم الله والحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أهل الله. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run ọba tí ọpẹ́ tọ́ sí. Atọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àdápadà oore ìkẹ́ ìgẹ̀ àánú Ọlọ́run, oore àjẹjẹ tẹ́ látọ̀dọ̀ Ọlọ́run kó mọ bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa gbé. A kí ojúlé iṣẹ́ Sunna TV, kí Ọlọ́run jẹ́ kí ó mọ gbòòrò sí gbogbo àwọn òṣìṣẹ́ ibẹ̀, kọ́lọ́run mọ kún wọn lọ́wọ́. Ọlọ́lá ilaha illallah. Lẹ́yìn eléyìí, a kí àwọn tí wọ́n pinlẹ̀ ojúlé iṣẹ́ yìí, kí Ọlọ́run kí ó dúró tì wọ́n, kọ́lọ́run san wọ́n ní ẹ̀san rere, kọ́lọ́run jẹ́ kí àlùbáríkà kó mọ bẹ nínú dúkìá wọn, ọlá ìjẹ́ kan ṣe Ọlọ́run. Lẹ́yìn náà, a wá kí àwọn dòkítọ́rù wa tó jẹ́ pé àwọn náà ní aṣíwájú wa ní ojúlé iṣẹ́ yìí, kí Ọlọ́run kí ó san yín ní ẹ̀san rere, kọ́lọ́run jẹ́ arín pẹ́, kọ́lọ́run jẹ́ arín jìnnà, kọ́lọ́run jẹ́ ẹ̀pọ̀n wá jìnnà, àjíǹde ara Ọlọ́run jẹ́ ọmọ jẹ́ o, ọlá ìjẹ́ kan ṣe Ọlọ́run, ọlá ìníkù rẹ̀. In tí a mú wá fúnra wa, òun náà ni in tí à ń pè ní sọ̀láàtù àtàtọ̀wọ̀, ìrun èyí tí kìí ṣe ọ̀ranyàn tó já sí pé nọ́mbà mo fẹ́ ni. Ìrun ọ̀ranyàn ń bẹ, èyí tí kìí sì ṣe ọ̀ranyàn ń bẹ. Gbogbo àwọn ìrun tí kìí ṣe ọ̀ranyàn, òun náà ni èyí tí a fẹ́ mẹ́nubà ní dédé àsìkò yìí. Kí ni ìdájọ́ rẹ̀? Àwọn ìrun ni èyí tí kìí ṣe ọ̀ranyàn tó já sí pé tó bá wu èèyàn nìyẹn ó kí, tó bá sì wu èèyàn yẹn ó jù ú lẹ̀, èèyàn ò ní kí. Ọlọ́run yóò kún wa lọ́wọ́ lórí ẹ̀. Naam, àkọ́kọ́ ni pé tí lọ́wọ́ bá wá sọ pé àtàtọ̀wọ̀, òun náà ni kullu ta'atin laysat biwajiba, gbogbo ohun tí èèyàn fi inú fẹ̀dọ̀ ṣe tí kìí ṣe ọ̀ranyàn fún èèyàn, gbogbo ohun tí ó wu èèyàn láti ṣe tí wọn ò láàbọ̀ Ọlọ́run pé kó ṣe, kìí ṣe ọ̀ranyàn ni pé kó ṣe. Àkọ́kọ́ nínú àwọn nǹkan tí a mẹ́nubà, òun náà ni pé ọlá òní ń bẹ fún, àti pé kí ni àǹfààní tí ń bẹ lára nǹkan báyìí, kí ni tẹ́sì sọ fún wa ń pa ẹ̀. Ọlá òní ń bẹ fún, òun náà ni ṣẹ́rí tí a pè ní àtàtọ̀wọ̀ tó já sí pé kìí ṣe ọ̀ranyàn, òun náà ni inú àwọn nǹkan tó fi lọ́lá jùlọ nínú tá a fi súnmọ́ Ọlọ́run. Ìrun tí kìí ṣe ọ̀ranyàn nínú àwọn ìrun tó já sí pé ó lè sọ èèyàn di èèyàn ńlá, Ọlọ́run lè sọ èèyàn di èèyàn ńlá látara ẹ̀ ni, tí èèyàn lè fi súnmọ́ Ọlọ́run gan, òun ni. Ṣẹ́rí tí èèyàn lè fi súnmọ́ Ọlọ́run jù, àkọ́kọ́ ọbẹ̀ aljihadu fi sabilillah, ìjà ogun sójú ọ̀nà ti Ọlọ́run. Èkejì, òun náà ni lílọ wá mímọ̀, kí èèyàn jáde kúrò nílé, àbí kó wà nílùú ẹ̀ náà, ó jáde kúrò níbi tó wà, ó lè lọ ìlú míì, ó sì lè wà ní ibi tó wà náà. Àmọ́ kéèyàn lọ wá mímọ̀ nínú àwọn nǹkan tí a tó fi ń súnmọ́ Ọlọ́run ni, téèyàn bá fi tọlọ́run síwájú. Nínú àwọn nǹkan míì tá tó fi ń súnmọ́ Ọlọ́run, ara ẹ̀ náà ní kí ni o, ìmọ̀ kí ìrun tí wọn ò làbọ̀ wá lọ́rùn, ìrun tí Ọlọ́run ò pa wá láṣẹ pé ká kí lọ́ranyàn, kéèyàn máa kí. Ṣe mọ̀ pé gbogbo ohun téèyàn bá ń fẹ́ láyé lọ́dọ̀ Ọlọ́run, tó bá já sí pé nǹkan àlékún ni, àlékún tá a bá ń ṣe òun la fi gbà. Ó fẹ́ oúnjẹ ojúmọ́, Ọlọ́run ó ṣe fún ẹ. Ọlọ́run ti ṣe lọ́ranyàn fúnra ẹ̀, gẹ́gẹ́ bí tí Ànábì sallallahu alaihi wasallam sọ fún wa, ń pé Ọlọ́run fúnra ara rẹ̀ ó rí pé òun jẹ nìkọ̀ọ̀kan ní búrẹ́dì búrẹ́dì tí ò bá tẹ̀ tóbi lójúmọ́ tí ó fún wa, tó já sí pé kò sí bí èèyàn ṣe lè ṣe gbà, yóò rí nǹkan kan jẹ ṣáà ni, ó lè kéré ó lè pọ̀, lójúmọ́ yóò sáré nǹkan jẹ.
Àmọ́ tó bá fẹ́ àlékún, àlékún náà lè wọ́n náà fún Ọlọ́run kó tó lè gba àlékún. Ọlọ́run ò ní fún ẹ ní àlékún ní fàtà. Tọ́lọ́run bá fún ẹ, lọ wò ó dáadáa, méjì ni nínú kó já sí pé Ọlọ́run dán ẹ wò ení, àbí kó já sí pé àwọn bàbá rẹ ti ṣiṣẹ́, àwọn bàbá ẹ wọ́n ti ṣiṣẹ́ ẹ̀ kalẹ̀. Pẹ̀lú pé wọ́n ti ṣiṣẹ́ ẹ̀ kalẹ̀, wọ́n ti bẹ Ọlọ́run lórí ẹ̀ tọ́lọ́run fi wá ṣe, àbí màmá rẹ̀ ló ti bẹ Ọlọ́run lórí ẹ̀ lọ́lọ́run fi wá ṣe. Pẹ̀lú bẹ́ẹ̀ náà, àdánwò náà ló tó padà jẹ́ o. Ọlọ́run fi wò ó pé ṣé eléyìí ṣẹ́ ní tèmi ni, ṣẹ́ ní mi ni àbí kìí ṣẹ́ ní mi. Nínú àwọn nǹkan tó jẹ́ tó lè jẹ́ kíyàn súnmọ́ Ọlọ́run ọba jù, òun náà ní ká mọ kírun tí wọn ò làbọ̀ wá lọ́rùn. Òun là ń pè ní náfìlà. Torí pé Ànábì sallallahu alaihi wasallam kò fi ilẹ̀ ńgbà tí ń bẹ láyé, kódà ó mú bí ọ̀ranyàn ni, kò sì nídìí tí Ànábì fi ṣe bẹ́ẹ̀, ó fi ń súnmọ́ Ọlọ́run ọba ni. Nínú hadithi tí Abi Hurairah gbà wá, kọ́lọ́hun kó yọ́nú sí i, ó sọ fún wa pé òjíṣẹ́ Ọlọ́run, kọ́lọ́hun kó kẹ́ kó gẹ̀, ó ní dádájú Ọlọ́run ọba, ó ní ṣẹ́rí tí a bá ti ń kà bẹ́ẹ̀, èèyàn ó ti mọ̀ pé hadith kúdísí ni, torí pé a ní hadith ànàbì ètò wá látọ̀dọ̀ ànàbì, a ní hadith kúdísí ètò yá sí pé Ọlọ́run ọba ló sọ, àmọ́ ẹni tí ń bẹ láàrin Ọlọ́run àti ànábì òun náà ni malaika, malak, almalaku Jibril. Ó ti nísìn, òun ní bẹ láàrin àti ànábì, àárín Ọlọ́run àti ànábì ní malaku Jibril. Ọlọ́run ní mọ́rán Jibril sí ànábì ń pé lọ sọ báyìí fún. Hadith kudusi lélẹ̀. Àmọ́ hadith ànábì sallallahu alaihi wasallam, òun lè tànábì sọ fúnra rẹ̀. Lóòótọ́ Ọlọ́run náà ló fi sí lọ́kàn, tó pé Ọlọ́run ní wa ma yantiqu anil hawa in huwa illa wahyun yuha. Ànábì ò ní sọ̀rọ̀ fẹ́nu, ń tá a fi sí lọ́kàn pé kó gbé jáde, òun náà ni ó gbé jáde. Ṣẹ́rí hadith kudusi òun lélẹ́yìí, òun náà fi sọ fún wa pé Abu Hurairah òun ló gba hadith yìí wá, tó sọ pé òjíṣẹ́ Ọlọ́run ọba sọ pé Ọlọ́run sọ pé man aada li waliyan, ẹni tí ó bá mú ààyò tèmi Ọlọ́run ọba lọ́tà, faqad adhantuhu bil harb, kó mọ̀ pé èmi àtòun á jọ wọ ṣòkòtò kan náà, á jọ kojú ìjà, á jọ jagun. Ẹni tó bá ti mú ààyò tèmi Ọlọ́run ọba ní ọ̀tá, kó mọ̀ pé mi Ọlọ́run gẹ́gẹ́ ló mú lọ́tà, kó ti mọ̀ pé ìjà ń bẹ tá jọ jà. Wa ma taqarraba ilayya abdi bi shay'in ahabbu ilayya mimma aftaratuhu alayhi. Èèyàn ò sì ní súnmọ́ mi tayọ àlà, àfi kó já sí pé n tí Ọlọ́run ọba tèmi Ọlọ́run ọba nífẹ̀ẹ́ sí, òun ni ó máa ṣe ní fífẹ́ rẹ̀. Ọ̀rọ̀ yìí ń sọ fún wa pé ìwọ tó mú òru tó fi yan náfìlà, tó ní o fẹ́ súnmọ́ Ọlọ́run ọba, tó wá kásùbà lásìkò ẹ̀, o ò súnmọ́ Ọlọ́run, o ò súnmọ́ Ọlọ́run. Gbogbo ohun tó lè máa ṣe tí yóò máa gba ọ̀ranyàn lọ́dọ̀ ẹ̀, kò mọ̀, gbogbo súnà tó fẹ́ ṣe tó ní o fẹ́ fi súnmọ́ Ọlọ́run ọba, gbogbo àdúrà tó lóun ṣe tó fẹ́ fi súnmọ́ Ọlọ́run ọba, gbogbo náfìlà tó ń yàn, gbogbo ìrun tó ń kí tó fẹ́ fi súnmọ́ Ọlọ́run ọba, tí kì í bá ti ṣe ọ̀ranyàn tó já sí pé yóò gba èyí tó jẹ́ ọ̀ranyàn lọ́dọ̀ rẹ, ìyẹn kọ́ la fi ń súnmọ́ Ọlọ́run. O ò ní súnmọ́ Ọlọ́run láti bẹ̀ o. Tó gbà tó bá ti ń ṣe kí ni o, tí ó bá ti ń fi ọ̀ranyàn ńlẹ̀ láì ṣe, àbí tó ò ṣe sásìkò rẹ̀, gbogbo àyẹn náà ni ẹ̀jẹ̀ ẹ̀ ó mọ jìnnà sọ́lọ́run. Torí pé ẹlẹ́ni tọ́lọ́run bá nífẹ̀ẹ́ sí, òun náà lẹ́ni tí súnmọ́, ẹni tó dúró tì, tó sì máa ń wá gbogbo nǹkan tí ó fi mọ́ súnmọ́ Ọlọ́run. Annabi sallallahu alaihi wasallam ó tẹ̀síwájú nínú hadith kudusi, ó ní wa ma yazalu abdi yataqarrabu ilayya bin nawafili hatta uhibbahu. Bẹ́ẹ̀ sì ni Ọlọ́run wá ń dáhùn. Ànábì ní Ọlọ́run tó wá ń sọ pé ẹnìkan ò ní súnmọ́ mi láyé àfi pẹ̀lú pé ń bá ń fún mi ní nǹkan tí ó sí pé kìí ṣọ̀ranyàn, ń fún mi láwọn nǹkan tí kìí ṣọ̀ranyàn, ń yan náfìlà ń gbogbo ìgbà tí kìí ṣọ̀ranyàn ní kó yan náfìlà, ó ti dìde lóru, kìí ṣọ̀ranyàn ní kó dìde lóru kó yan náfìlà, àmọ́ ó dìde lóru ó yan náfìlà, kìí ṣọ̀ranyàn ní kó dìde lóru kó mọ ka tírà, kó mọ ka Qur'an, Kó mọ̀ ṣe tìláwà. Síbẹ̀síbẹ̀ ó sọ ọ́dọ̀ ọ̀ranyàn fúnra ẹ̀, kò gbọ́dọ̀ mọ́ jí lóru ni. Ọlọ́run ní gbogbo ẹni tí bá ti ń ṣe léyìí yóò mọ̀ súnmọ́ èmi Ọlọ́run ọba púpọ̀. Wa ma yazalu abdi, ẹrú mi kò ní yẹ̀ kò ní gbò, yataqarrabu ilayya bin nawafil, tí yóò fi mọ́ ṣe kíni o, tí yóò fi mọ́ súnmọ́ mi pẹ̀lú àwọn àlékún tí ń ṣe fún mi yìí tí ìsì lábọ̀ Ọlọ́run, hatta uhibbahu, títí tí fi mọ́ ṣe kíni, tí mọ́ nífẹ̀ẹ́, tó já sí pé ìfẹ́ àníjù ní mọ̀ nísì. Bákan náà, nínú nǹkan tá a ti fẹ́ mẹ́nubà, òun náà ni alhikma min mashru'iyyatiha. Kí ni àǹfààní tó wà lára, kí lóye ọgbọ́n tá a fẹ́ lò ń bẹ̀, kí làǹfààní tá a fẹ́ mú bọ̀ ń bẹ̀ lára kí ni, lára pé ṣíṣe lẹ́tọ̀ọ́, ṣíṣe lófin tí ẹ̀sìn Ìsìláàmù ṣe lófin àwọn nǹkan tí kìí ṣọ̀ranyàn fún wa, àwọn ìrun tí kìí ṣọ̀ranyàn, kí làǹfààní tó wà ń bẹ̀ tí ẹ̀sìn Ìsìláàmù fi ṣe lófin? Ọlọ́run subhanahu wa ta'ala ó ṣe lófin fún wa ní pé ká máa ṣe kíni, ká máa kí ìrun tí kìí ṣọ̀ranyàn. Ó fi ṣàánú wa ni, ó fi ṣàánú wa ni. Ní tá fi mọ̀ pé àánú Ọlọ́run fi ṣe, òun náà ni èyí tí ìntánẹ́bì sallallahu alaihi wasallam sọ fún wa tó ní èèyàn ò lè rìn kó mọ́ kérí mọ́ mì, èèyàn ò lè mọ́ rìn kó rí mọ́ mì, kò sí bí èèyàn ṣe lè rìn tó rò ní mì, tó túmọ̀ pé kò sí bí èèyàn ṣe lè ṣe títí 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 tí ò ní kù síbì kan. Àwọn ibi tó jẹ́ nǹkan ọ̀ranyàn tí èèyàn bá kù sí, àwọn náfìlà yìí lọ́lọ́run fi mọ́ gbé dúró, yóò fi mọ́ ṣe kíni, yóò fi mọ́ ṣe ìkìmọ́lù ẹ̀ níjọ́ àlùkìyámọ̀, yóò fi mọ́ jẹ́ kó pé, yóò mọ̀ pé. Faja'ala likulli fardin alfard likulli fardin tatawwu'an min jinsi. Ọlọ́run wá ṣe kíni o, ó wá ṣe gbogbo nǹkan ọ̀ranyàn, ó fi tatawwu'un sára ẹ̀, ó fi nǹkan tó já sí pé àwọn nǹkan ọ̀ranyàn yìí ó tún fún un ní, ó tún fi àwọn nǹkan kan tí ó mọ̀ sí kejì ẹ̀ ń bẹ̀ tó jẹ́ nǹkan tó já sí pé tó bá wù ẹ́ ó tún lè ṣe báyìí, tó bá wù ẹ́ ó tún lè gbégbá bíi, tó bá wù ẹ́ ó tún lè ṣe léyìí. Kí ló fà á? Liyazdada al-mu'minu imanan wa rif'atan fi darajati bi fi'li hadha at-tatawwu'. Kí mùmìní onígbàgbọ́ òdodo kó lè mọ lékún nínú ìgbàgbọ́ àti nínú àgbéga àti nínú ipò, yóò mọ nípò lọ́dọ̀ Ọlọ́run, yóò mọ lékún sí níbi ipò lọ́dọ̀ Ọlọ́run nígbà tí bá ti ń ṣe àwọn nǹkan tó já sí kíkíní o, àwọn nǹkan tí a làábọ̀ Ọlọ́run yìí, nǹkan tá a ṣe lọ́rùn yìí fún yìí. Bákan náà, nínú àwọn àǹfààní tó ní lẹ́yìn pé a ṣe lọ́ranyàn fún onígbàgbọ́ òdodo, àmọ́ fẹ́ mọ ṣe tí ó sì mọ rí àgbéga lọ́dọ̀ Ọlọ́run, yóò mọ nípò fi kúnpò lọ́dọ̀ Ọlọ́run. Lẹ́yìn eléyìí tó tún kún náà ni pé wọ́n fi mọ ṣe, òun náà tó fi mọ pé àwọn ọ̀ranyàn tó bá kù díẹ̀ káàtó níjọ́ àlìkìyámọ̀. Bákan náà, níjọ́ tá ń pè ní ọ̀ranyàn yìí, ká mọ̀ pé kò sí bó ṣe lè jẹ́, kò sí bá a ṣe lè ṣe gbà tí ò ní ní dínkù àti sọ tẹ́lẹ̀. Nítorí ń bẹ nínú hadithi èyí tí Àbí Hurairah gbà wá, tí kọ́lọ́hun kó yọ́nú sí, ó ní ànábì Muhammad sallallahu alaihi wasallam, ó ní inna awwala ma yuhasabu bihi al-abdu al-muslimu yawma al-qiyamati as-salah. Àkọ́kọ́ popo tí Ọlọ́run ọba yóò kọ́kọ́ mẹ́nu bà nínú ìṣirò tó fẹ́ ṣe fún àwọn mùsùlùmí jọ́ al-qiyama, ìrun làkọ́kọ́. Àkọ́kọ́ tí Ọlọ́run ọba yóò kọ́kọ́ ṣe ìṣirò iṣẹ́ èèyàn lé lórí níjọ́ al-qiyama, ìrun ni àkọ́kọ́ tó fi kọ́kọ́ ṣe ìṣirò iṣẹ́ ẹ̀. Ó ti yẹ fa in atammaha, tí mùsùlùmí bá kí tó pé, Alhamdulillah. Tí ó wá kí kó pé o, wọ́n á sọ pé unzuru hallahu min tatawwu'in, ẹ lọ wodò sí ẹ, ǹjẹ́ ó ní àwọn nǹkan tó jẹ́ àlékún tí kìí ṣọ̀ranyàn fún, ṣó ní nínú dòsí ẹ̀? Tó bá ní ń bẹ̀, fa in kana lahu tatawwu' ukmilatil faridatu min tatawwu'ihi. Tó bá ní nǹkan tó já sí pé kìí ṣe ọ̀ranyàn fún, nǹkan tó já sí pé nọ́mbà mo fẹ́ ni, ó ti kí àwọn náfìlà kan rẹpẹtẹ tó já sí pé kìí ṣe ọ̀ranyàn, wọ́n wá ṣe kí ni, wọ́n mú nínú àwọn nàwáfìlì yẹn, wọ́n ṣe kí ni, wọ́n fi kún èyí tó fẹ́ mẹ́hẹ̀ nínú àwọn ọ̀ranyàn rẹ̀ kó lè fi pé. Wọ́n ṣe bẹ́ẹ̀ fún gbogbo iṣẹ́ pátápátá tí Ọlọ́run bá ṣe ní ọ̀ranyàn tí ó bá ní dínkù, wọ́n mọ̀ mú nínú àwọn nǹkan tó jẹ́ àlékún wa, tó jẹ́ nọ́mbà mo fẹ́ la fi ṣe é fọ́lọ́run nígbà tá à ń bẹ láyé, wọ́n mọ̀ múnú ẹ̀, wọ́n mọ̀ fi kún tó jẹ́ ọ̀ranyàn tó ní dínkù.
Inú àwọn nǹkan tí a tún fẹ́ sọ̀rọ̀ lé lórí, òun náà ni iye ọ̀nà mélòó ni tàtọ́wò ń pín sí. Mo fẹ́ irun tá à ń finú fẹ̀dọ̀ fi kí tí ì ṣe pé ọ̀ranyàn ni, ọ̀nà mélòó ló pín sí? Ọ̀nà méjì ló pín sí. Àwọn kan wà tó ń pè ní muqayyad, àwọn kan wà tó ń pè ní mutlak. Àwọn sọ̀làwátì tó jẹ́ àwọn nàwáfílì tó jẹ́ muqayyada, òun náà ni èyí tó já sí pé ó tó ní àsìkò tí wọ́n ṣàlẹ́ṣà fún. Èyí tó jẹ́ mutlakọ̀, òun lèyí tí ò lásìkò tó ṣàlẹ́ṣà fún. Èyí tó wá jẹ́ muqayyada yìí, òun náà ni èyí tó já sí pé ó jẹ́ èyí tó tẹ̀lé àwọn ìrun ọ̀ranyàn. Bíi tí a bá kí mọ́gíríbì tán, à yan náfìlà méjì lẹ́yìn ẹ̀. Ṣé mọ̀ pé ẹ̀yìn mọ́gíríbì náà ni ló wà, ẹ̀yìn mọ́gíríbì náà ṣe lẹ́tọ̀ọ́ pé ká yan náfìlà yẹn. A lè kìí ṣàsìkò, kìí ṣègbà míì la fẹ́ yàn, ẹ̀yìn mọ́gíríbì ló wà fún. Ìyẹn ni à ń pè ní muqayyada, èyí tí wọ́n ṣe kí ni tán limit ẹ̀, ó lásìkò tá a yàn, ẹ̀yìn irun yìí báyìí láàyàn, wọ́n fún ní limit, ẹ̀yìn mọ́gíríbì la fẹ́ yan náfìlà mọ́gíríbì sí. Lẹ́yìn ẹ̀ zuhur, kátó kí zuhur, a kí náfìlà méjì. Tá bá kí zuhur tán, ìyẹn àyílà, a kí náfìlà mẹ́rin. Nínú ẹgbà wa mi, tá bá fẹ́ kí zuhur, a yan náfìlà méjì náà. Tá bá kí zuhur tán, a yan náfìlà méjì lẹ́yìn ẹ̀ bákan náà. Ẹgbà wa mi, tá bá fẹ́ kí zuhur, a yan náfìlà méjì. Lẹ́yìn ìgbà tá bá kí zuhur tán, a yan náfìlà mẹ́rin, tí ó mọ̀ jẹ́ náfìlà mẹ́fà tó dúró fún kíní nìkan, fún zuhur nìkan, tàtọ́ wọ́n ni, kìí ṣọ̀ranyàn. Tabi'atun li salati zuhur, ó wà pẹ̀lú salati zuhur ni, ẹ̀yìn salati zuhur ni à ń ké sí. Ó ti bákan náà wítìrì pápá náà, ẹ̀ pé òun náà ó wà tábíàn fún ìrun táǹkì lójúmọ́ ni. Ó ti ìyẹn la fi ń pè ìrun táǹkì lójúmọ́. Kìí ṣe pé ọ̀ranyàn ni kó jẹ́ pé a bá kí ìṣá ìtàn ní ká kí wítìrì lẹ́yìn ẹ̀. Wítìrì tó dá dúró fúnra tiẹ̀ ni. Bá a ṣe lè kí zuhur, bá a ṣe lè kí síwájú àsùbá, bẹ́ẹ̀ náà la ṣe gbọ́dọ̀ yan náfìlà wítìrì síwájú mọ́gírìbì, a sì gbọ́dọ̀ yan síwájú ìṣá. Ó ti yé nísìn, tó túmọ̀ pé wítìrì wápá náà òun náà dá dúró ni, àmọ́ ẹ̀yìn ìṣá ẹ̀ náà ló fi sí. Bí ìṣá ẹ̀ ṣe wà lẹ́yìn mọ́gírìbì ni wítìrì pápá wà lẹ́yìn ìṣá. Ó ti yé nísìn. Àsìkò tí a sì máa ń yan wítìrì yẹn, ó lè jẹ́ lẹ́yìn ìṣá lẹ́ẹ̀kan náà fúnra, ó lè jẹ́ pé ẹ̀yìn ìṣá lẹ́ẹ̀kan náà nìyẹn fẹ́ yàn, àbí kí wọ́n lọ fi sí àjì òru. Ó ti yé nísìn. Yẹn lè fi sóru, yẹn sì lè yan lásìkò yẹn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Inshallah bóyá gbogbo bẹ́ẹ̀ náà lámẹ́nubà. Wítìrì pápá náà, òun náà ń bẹ nínú àwọn náfìlà tó yá sí pé ó jẹ́ mùkọ́yádà, tí ó ń pẹ́ ẹ̀yìn irun míì la máa ń ṣe, òwúlá abárí ìṣá ìtẹ̀wò láwárí. Bákan náà, ara ẹ̀ náà ni àdúhà, sọ̀látùl awwabin. Ìnáfìlà tá a máa ń yàn, ó lè jẹ́ méjì ní, ó sì lè jẹ́ mẹ́rin. Ẹni tó bá sì lágbára ó lè yàn jù bẹ́ẹ̀ lọ. Èyí tá a máa ń yàn ní àárọ̀, àsìkò yìí tí sẹ́tẹ́ 6 bá ti lù, àti wọ ìyálẹ̀ta, a wà fún ní 15 minutes ká tó wá yan náfìlà náà. Òòrùn bá ti yọ nísìnyí, tá bá ti kó òòrùn yọ, ká fún òòrùn yẹn, ká fún ní 15 minutes náà kó tó di bí pé a wà ṣẹ̀ṣẹ̀ wá yan náfìlà ti ìyálẹ̀ta yẹn. Àyí yẹn direct, nítorí kíni? Nítorí pé tí òòrùn bá kọ́kọ́ yọ yẹn, àwọn kan máa ń jọ́sìn fún òòrùn lásìkò yẹn. Kó máa já sí pé Ànábì sọ pé a gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀, a gbọ́dọ̀ yẹn lásìkò yẹn, kó má lọ já sí pé a máa lọ fi ìjọsìn wa fi jọ tàwọn kan. Torí pé ta bá ń pa ìjọsìn wa papọ̀ mọ́ àwọn kan, bí pé à ń jọ wọ́n ni, bí pé à ń jọ wọ́n lórí ìjọsìn wọn nìyẹn. Bákan náà, ó lè ajá sí pé tó bá di wípé àsìkò tó ń wọ̀ pápá, èèyàn náà jásìkò kan tó yá sí pé èèyàn ò gbọ́dọ̀ yan náfìlà kankan lásìkò yẹn.
Nítorí pé àwọn kan tó ń jọ́sìn fún oòrùn, ń jọ́sìn lásìkò yẹn. Bọ́n ṣe ń jọ́sìn fún oòrùn lásìkò tí oòrùn bá yọ, bẹ́ẹ̀ náà ni wọ́n ń jọ́sìn fún oòrùn yẹn gbà tí bá ń lọ wọ̀. Bóyá gbogbo ẹ̀ náà láde. Ìrun tó já sí pé àwọn nàwáfíìlì tó jẹ́ mùkọ́ yádà, a sọ pé inú ẹ̀ náà ni àwọn náfìlà tá yàn lẹ́yìn àwọn ìrun márààrún, wákàtí márààrún. Inú ẹ̀ náà ni ìrun tí náfìlà tá máa ń yàn ní àsìkò ìyálẹ̀ta tí òòrùn bá yọ. Inú ẹ̀ náà ni náfìlà tá a máa ń yàn tó jẹ́ wítìrì, ṣáfún àti wítìrì tá a máa ń yàn, inú ẹ̀ náà ní bẹ. Bákan náà ìrun kíni èyí tó jẹ́ náfìlà tó máa ń yàn ní ìgbà tí òòrùn bá wọnú òṣùpá àbí tóṣùpá bá wọnú òòrùn, nígbà tí ilẹ̀ máa ń ṣú lọ́sàn, tó pé yóò ti mọ̀ ṣẹlẹ̀ náà lọ́pọ̀lọpọ̀ wa náà láàmọ̀, tó yá sí pé ọ̀sán láwà o, ilẹ̀ ó sì ṣú, ó ti ilẹ̀ ó ṣú. Tọ́lọ́run bá sì ṣe bẹ́ẹ̀, ìfi máa ń dẹ́rùn ba àwọn ẹrúsìn ẹ̀ ni. Ọlọ́run fi máa ń dẹ́rùn ba àwọn ẹrúsìn ẹ̀ ni. Tó bá wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, náfìlà kan wà tá a máa ń yàn. Náfìlà tá a máa ń yàn tàtọ́wọ̀ ni, tó bá wù èèyàn nìyẹn máa ń yàn. Bákan náà eléyìí ni àti náfìlà tó já sí pé a máa ń yàn lásìkò tó já sí pé a bá ń wá òjò, tá bá ń wá òjò gan, a ní náfìlà tá a máa ń yàn. Tọ́ ìyẹn ní tàkọ́kọ́. A sọ pé n tá ń pè ní tàtọ́wọ̀n, ìyẹn náfìlà tó jẹ́ àlékún tí kìí ṣọ̀ranyàn, a ní ó pín sí ọ̀nà méjì. Tàkọ́kọ́ la mẹ́nubà yẹn. Ọ̀nà kejì tó ń pè ní mútílákọ̀, òun náà ni èyí tí kò ní àsìkò kan pàtó. Ṣé wá rí ti àkọ́kọ́, ó kan pa jura wọn lọ. Tàkọ́kọ́ ta mẹ́nubà, àwọn náfìlà ta mẹ́nubà lákọ̀ọ́kọ́ tẹ́lẹ̀, ó kan pa jura wọn lọ, ó kan fi méjì jura wọn lọ, tó já sí pé àwọn kan ṣe ọ̀ranyàn ju ẹni, àwọn kan ṣe ó ṣẹ̀tọ́ ju àwọn míì lọ. Èyí tó wá ṣẹ̀tọ́ nínú gbogbo ẹ̀, tó ṣẹ̀tọ́ jù nínú gbogbo ẹ̀, òun náà ni èyí tá ń pè ní alkusuf, tí oòrùn bá wọ inú òṣùpá. Bákan náà lẹ́yìn eléyẹn ó wá kan wítìrì, ṣáfún àti wítìrì tá a mọ́ yàn. Bákan náà ó wá kan ìrun tá a fi ń tọrọ òjò lọ́dọ̀ Ọlọ́run, ń pé kọ́lọ́run rọ̀jò fún wa. Lẹ́yìn náà ló ṣẹ̀ kan náfìlà tí a máa ń yàn tá ń pè ní aṣámú nínú àwẹ̀. Èyí tó wá jẹ́ èkejì, àwọn náfìlà èkejì, èyí tó jẹ́ ti èyí tí ò ní àsìkò kan tán là fún pàtó ń pé àsìkò báyìí ní lọ́rọ̀ yẹn gbọ́dọ̀ yàn, tó jẹ́ pé gbogbo òru la lè fi yàn, gbogbo ọ̀sán la sì lè fi yàn, àyàfi àsìkò tí wọ́n ṣe léèwọ̀ fún wa pé a gbọ́dọ̀ yan náfìlà lásìkò yẹn, a gbọ́dọ̀ kírun lásìkò yẹn, ìgbà yẹn nìkan la lè yàn. Naam. Ṣé mọ̀ pé èèyàn bá dé mọ́sálásí, à ń pè náfìlà kan ní tahiyatul masjid, èkú mọ́sálásí, mọ́sálásí ta fi ń kí náfìlà ta fi ń kí mọ́sálásí. Irú ilé yẹn ní sí gbogbo àti bá ti dé mọ́sálásí la mọ́ yẹn ilé yẹn, kò ní àsìkò kankan tán là fún, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ok, àwọn sọ kí wá ní ma tusannu lahu aljama'a min salati at-tatawwu'. Èwo lálẹ́ yàn ní náfìlà, èyí lálẹ́ yàn ní jàmá nínú àwọn náfìlà yìí? Kìí ṣe gbogbo náfìlà tí a dárúkọ tẹ́lẹ̀ lálẹ́ yàn ní jàmá, àwọn míì wà lè yàn ní jàmá. Ó ti yé nísìn. Lápèjúwe nísìn, ìrun duha, a bá fẹ́ yàn náfìlà duha lásìkò tóòrùn bá yọ, tá bá fún ní 15 minutes, tá bá fẹ́ yàn náfìlà yẹn, ẹnì kọ̀ọ̀kan mọ́ yẹn ti ẹ̀ ní àìkí ní jàmá. Tá bá bẹ̀ sí mọ́ kílẹ̀ yẹn jàmá, àti gbé àdádálẹ̀ wọnú ẹ̀ ni o. Ó ti yé nísìn. Àwọn ìta mọ́yàn ní jàmá nínú àwọn nàwáfílì yìí, nínú àwọn náfìlà yìí, òun náà ni kí ni o? Òun náà ni ìrun aṣámú, jàmá la mọ́ yàn. Ìrun tí a mọ́ náfìlà tá mọ́ yàn tá fi mọ́ ń tọrọ òjò. Ìrun táǹkì ta fi ń tọrọ òjò lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run, ilẹ̀ dà, ọ̀dá ti dà, dákọ̀ Ọlọ́run rọ̀jò fún wa, àwọn nǹkan oko ní bàjẹ́ yìí rọ̀jò fún wa. Àti ìrun tá a máa ń kí ńgbà tí òòrùn bá wọ òṣùpá, gbogbo àwọn eléyẹn a máa ń kí ní jàmá. Àmọ́ wítìrì àìkírun ní jàmá, ẹnìkọ̀ọ̀kan mọ́ lọ kí tiẹ̀ nílé ni. Bákan náà àti àwọn ìrun bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà bí náfìlà ẹ̀yìn ìrun tá a bá kí, a bá kírun ọ̀ranyàn tán, àwọn náfìlà tá a yàn lẹ́yìn ẹ̀ náà àìkí àwọn ìrun náà ní jàmá. Àmọ́ ẹni tó bá wù, bóyá èmi yan náfìlà lọ́wọ́, ẹnìkan wá dé tí ìrun ti bọ́ fún tẹ́lẹ̀, ó fẹ́ wá, ó wá ní ó fà, ó gbọ́lá fún àti kírun jàmá ju kó dáa kí lọ, ó lè pa ọkọ̀ mọ́ mi pẹ̀lú àníyàn ìrun tó fẹ́ kí yẹn. Tó bá ń pa àyílà ló bá bọ́ fún, tó bá jẹ́ pé ásìrì ló bá bọ́ fún, ó lè fi àníyàn ásìrì fi bá mi kí náfìlà tẹ́mi ń kí yẹn. Ó ti yé nísìn. Ahán. Wallahu a'lam. Bákan náà, kí á ní àwọn rawatib àti mẹ́nubà tẹ́lẹ̀. Kí làwọn rawatib? Àwọn ìrun tá a máa ń kí lẹ́yìn ìrun, àwọn náfìlà tá a máa ń yàn lẹ́yìn ìrun wákàtí márààrún. Òun náà ni àwọn náfìlà tí máa ń wá lẹ́yìn ìrun, gbogbo ẹ̀ 12 ni nínú ẹgbà wa kan látọ̀dọ̀ Ànàbí sallallahu alaihi wasallam. Nínú ẹgbà wa míì gbogbo ẹ̀ mélòó ni? Nínú ẹgbà wa míì gbogbo ẹ̀ jẹ́ 10. Ó ti yé nísìn. Ahan. Taib. Nínú hadith èyí tí Ibn Umar gbà wá, ó ní hafiztu an rasulillahi sallallahu alaihi wasallam rak'atayn qabla dhuhur. Mo há látàdọ̀ Ànábì nípa àwọn ìrun táǹkì lẹ́yìn ìrun kọ̀ọ̀kan àti èyí táǹkì ká tó kí ìrun wákàtí márùn-ún. Ó ní zuhur, àmọ́ mo máa ń yan náfìlà méjì la máa ń yàn ká tó kí zuhur. Náfìlà méjì la máa ń yàn lẹ́yìn ìgbà tá bá kí tán. Tá bá fẹ́ kí mọ́ngíríbì, a máa ń yan náfìlà méjì. Tá bá kí ìṣá ìtàn, a máa ń yan náfìlà méjì. A máa ń yan náfìlà méjì ká tó kírun àsùbá. Kanat sa'atun la adkhulu ala an-nabi sallallahu alaihi wasallam fiha fahaddathatni Hafsatun annahu kana idha tala'a al-fajr wa adhana al-mu'adhdhin salla rak'atayn. Tí wọ́n bá ti pèrún ìrun àsùbá, Ànábì máa ń kí rákà méjì kó tó bí pé wọ́n gbèrún àsùbá dúró. Ó ti yé nísìn. Hafsa, ọ̀kan náà àwọn ìyàwó Ànábì, òun ló fún Ibn Umar, ó fún lọ́wọ́ ẹ̀ ń pé Ànábì máa ń yan náfìlà yẹn ní ìgbà tí wọ́n bá ti pèrún. Ọlá pé àwọn nawafil, àyè tó dáa jù kéèyàn máa yan àwọn náfìlà pátápátá, àyè tó dára jù inú ilé ni, kìí ṣe mọ́sálásí. Ó ti àwọn náfìlà tá a máa yàn, àyè tó dára jù kéèyàn máa yàn òun náà ni inú ilé, kìí ṣe mọ́sálásí. Ìrun ọ̀ranyàn, àyè tó ṣe ọ̀ranyàn fún wa ká máa kí mọ́sálásí ni, kìí ṣe inú ilé. Bí ó ṣe rí nìyẹn. Annabi sallallahu alaihi wasallam ń máa yan náfìlà rak'atay alfajr, ìyẹn ìrun rákà méjì tá a máa yàn ká tó kásùbà, Ànábì máa yàn nínú ilé kó tó lọ mọ́sálásí. Ìgbà tí ìrun apèrún bá ti pèrún, Ànábì ó yàn nínú ilé. Ó ti yé nísìn. Wallahu alam. Bákan náà, mùsùlùmí ó tún lè ó ní láti pàtàkì àwọn náfìlà yìí. Inshallah ta'ala, a máa tẹ̀síwájú lórí ẹ̀ lẹ́yìn ìwọ̀nba ìṣẹ́jú mélòó kan. Naam.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam. Gẹ́gẹ́ bí àlàyé tá ń bá bọ̀, òun náà ni pé Àwọn ìrun wákàtí márààrún, àwọn náfìlà tó wà fún, a rí inú ẹgbà wa kan látọ̀dọ̀ Ànábì sallallahu alaihi wasallam ń pé 12 ní gbogbo ẹ̀. A rí inú ẹgbà wa míì tó já sí pé 10 ní gbogbo ẹ̀. Èyí tó dára jùlọ òun náà ní kéèyàn yàn ní 12, torí pé níta Ànábì sallallahu alaihi wasallam ó sọ òun ni pé ẹni tó bá pàtàkì àwọn náfìlà méjèèjìlá yìí, wọ́n ó tara yíyan rẹ̀ tí ń pàtàkì ẹ̀ tí ń yàn yìí, wọ́n ó tara ẹ̀ fi kọ́ ilé fún nínú àlìjẹ́nà. Kí lèmi àti ẹ̀ ń fẹ́ ta bá kú? Àlìjẹ́nà náà ni àfẹ́ náà. Tí wọ́n bá ń bẹ láyé kò nídìí, kò fẹ́ iná, ó kórìíra iná. Bẹ́ẹ̀ náà ni tó bá kú gan náà yóò kórìíra ẹ̀. Torí bẹ́ẹ̀ kí á pàtàkì ẹ̀. Ànábì sallallahu alaihi wasallam ó sọ fún wa pé ma min abdin muslimin yusalli lillahi ta'ala fi kulli yawmin 10 rak'ah illa bana Allahu lahu baytan fil janna. Ẹni tí ó bá ń kí ìrun 12 lẹ́yìn àwọn wákàtí márààrún yìí fún Ọlọ́run ọba, àbí ká tó kí èyí tí à ń kí ká tó kí wákàtí márààrún àti èyí tí à ń kí lẹ́yìn ìgbà tá bá kí wákàtí márààrún tán, ó ti àhàn, ẹni tí bá yan àwọn náfìlà yìí fún Ọlọ́run, Ọlọ́run ó lò ń sábàbí tí ó fi kọ́ ilé fún nínú àlìjẹ́nnà. Nínú rìwáyà tí Umu Habiba gbà wá, òun sọ fún wa pé arba'an qabla zuhur, 10 lè ta kàtẹ́lẹ̀ tọ́ìb, 2 ká tó kí zuhur ó lè ta kàtẹ́lẹ̀. Àwa sọ pé 2 lẹ́yìn zuhur. Àmọ́ inú rìwáyà hadithi tí Umu Habiba gbà wá, àwọn sọ pé 4 ká tó kí zuhur, a wá kí 2 lẹ́yìn tá bá kí zuhur tán, ó ti jẹ́ 6. Ó ti yé nísìn. Àhán, tá bá fi 2 yẹn, èyí tí fi ń jẹ́ 4 ká tó kí zuhur yẹn, a bá fi kún èyí tó jẹ́ tàkọ́kọ́, 12 ni ó jẹ́. Wallahu a'lam. Ṣàwárí àwọn rọ̀wátìbù yìí, àwọn èyí tí ó pàtàkì jura wọn lọ ń bẹ. Àwọn náfìlà tá sọ yìí, àwọn kan wà wọ́n pàtàkì ju àwọn kan lọ. Àkọ́kọ́ èyí tó pàtàkì jù òun náà ni rákà méjì tá a máa ń yàn ká tó kí àsùbá, rọ̀kẹ̀átà alfajir. Ó ṣe kí ni? Ó pàtàkì gan. Àwọn àfáà sọ pé súnà mu'akkada ni, ìlànà ànábì èyí tá a kàn nípa tó já sí pé ó fẹ́ o kọ̀ gbọ́dọ̀ yàn, tó ipá ànábì máa ń yàn tí bá ń bẹ nínú àjò, ní sì máa ń yàn tí bá ń bẹ nulẹ̀. Ànábì ìfilẹ̀ kásì tó kí àsùbá là máa ń yàn. Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó sọ fún wa pé rọ̀kẹ̀átà alfajir, rọ̀kẹ̀átà alfajir, ṣe rákà méjì tá a máa ń yàn ká tó kí àsùbá, khairun mina dunya wa ma fiha, ó lóore ju ilé ayé lọ. Tá bá sọ pé ilé ayé, ẹ mọ̀ pé ní tá a pè ní ilé ayé òní tí ń bẹ́nu ẹ̀, ó ti yé nísìn, ó lóore ju ilé ayé lọ, tó túmọ̀ pé ó lóore ju mọ́tò lọ, ó lóore ju ilé lọ, ó lóore ju machine lọ, ó lóore ju ilẹ̀ lọ, ó lóore ju tó kò ní, ó lóore ju àfihàn lọ. Ànábì ní ṣe rí rákà méjì tá a máa yàn ká tó kásùbà, khairun mina dunya wa ma fiha, ó lóore ju ilé ayé lọ àti gbogbo tí ń bẹnu ilé ayé, àti ilé ayé gangan àti tí ń bẹnu ẹ̀, ó lóore ju gbogbo wọn lọ. Bákan náà nínú hadithi tí ìyàwó Aisha ó gbà wá, kọ́lọ́run yọ́nú sí, ó ní hatayn ar-rak'atayn walam yakun yada'uhuma abadan. Ṣe rí rákà méjèèjì yẹn, rákà méjèèjì yẹn tí a máa ń yàn ká tó kí àsùbá, Ànábì ò filẹ̀ rí títí ó fi kú. Nínú tá a tó fẹ́ mẹ́nubà òun náà ni pé kí ni ìdájọ́ wítìrì, ìrun wítìrì tá a yàn, kí ni ìdájọ́ ẹ̀, kí ni ọlá tí ń bẹ fún, àsìkò ọlá máa ń yàn án. Naam, a sọ fún wa pé ìdájọ́ wítìrì súnà mu'akkada ni, ó ti súnà mu'akkada lòun náà, gẹ́gẹ́ bí rákà méjì tá a máa ń yàn ká tó kí àsùbá bó ṣe jẹ́ súnà mu'akkada tó jẹ́ súnà ànábì èyí tí wọ́n kàn nípa pé a gbọ́dọ̀ ṣe ni a fẹ́ akọ̀. Ó yàtọ̀ sí àwọn súnà tá à ń sọ pé man fa'alaha yuthabu wa man tarakaha la yu'aqab, ìyẹn kọ́.
Ń pé ẹni tó bá ṣe súnà ànábì yóò gba aládá, ẹni tí ó ṣe wọn ò ní fìyà ẹ̀ jẹ. Ó yàtọ̀. Tẹ́lẹ̀ yìí wọ́n kàn nípa nípò fẹ́ ọkọ̀ gbọ́dọ̀ ṣe, tó bá ṣe ó jìyà ẹ̀. Alimam Malik ó sọ fún wa pé ẹni tó bá fi ìrun wítìrì ńlẹ̀ tí ìyàn, èèyàn kéèyàn ni, èèyàn bú ni lọ́dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ó mọ̀ pé ń tọ̀ ń kí gbogbo wákàtí márùn-ún, àmọ́ kí nìdí tó fi fi lé ńlẹ̀? Èèyàn kéèyàn ni. Naam, wallahu alam. Bákan náà, Annabi sallallahu alaihi wasallam ó ṣe wá lójú kòkòrò, ó ṣe wá lójú kòkòrò àti ṣe kíni àti pàtàkì ìrun wítìrì yìí. Ó sọ fún wa pé inna Allaha witrun yuhibbul witr. Ọlọ́run ọba ẹ̀mpẹ́ ni, ẹ̀mpẹ́ ni Ọlọ́run, ó sì láìkì sí gbogbo tó bá jẹ mọ́ ẹ̀mpẹ́. Ọlọ́run ọba wítìrì ni, ọba àṣọ ni, ó sì nífẹ̀ẹ́ sí gbogbo tó bá ti jẹ mọ́ àṣọ, àbí ó nífẹ̀ẹ́ sí gbogbo nǹkan tó bá já sí pé kò ṣeé pín ní méjì lọ́gbọọgba. Wallahu alam. Bákan náà, òjíṣẹ́ Ọlọ́run tó sọ fún wa pé ya ahlal Qur'ani àwòtírù fa inna Allaha witrun yuhibbul witr. Ẹ̀yin ahlal Qur'an, ẹ̀yin tẹ́ fi Qur'ani ṣeré, ẹ dákun ẹ máa yan náfìlà wítìr, nítorí pé Ọlọ́run ọba nífẹ̀ẹ́ sí wítìr. Àsìkò la máa kí wítìr? Ma bayna salatil isha'i wa salatil fajri bi ijma'il ulama. Àsìkò tá máa ń kí wítìr òun náà ni lẹ́yìn ìgbà tí a bá kí ìṣá ìtàn lọ dàsìkò tí a máa ń kí irun àsùbá, láàrin méjèèjì ní bẹ, gẹ́gẹ́ bí àwọn àfáà ṣe kẹnu lórí. Ànàbí sallallahu alaihi wasallam bákan náà, ẹ̀rí pé ànàbí gan tó ṣe bẹ́ẹ̀ láàrin ànàbí kí wítìrì, àsìkò tó kí sí lẹ́yìn ìṣá sí ìbẹ̀rẹ̀ ìrun àsùbá ni. Naam. Bákan náà, ànàbí sallallahu alaihi wasallam sọ fún wa pé inna Allaha amaddakum bisolatin hiya khairun lakum min humuri an-na'am. Ọlọ́run ọba ó ṣe kí ni? A'takum. Ọlọ́run fún yín, ó fi ṣe sàárà fún yín, ó yọ̀ǹda ẹ̀ fún yín irun kan. Ànábì ní Ọlọ́run yọ̀ǹda irun kan fún wa, ó yọ̀ǹda irun kan fún yín, ó fún yín ní irun kan lọ́fẹ̀ẹ́ lófò, lọ́fẹ̀ẹ́. Hiya khairun lakum, tó irun yẹn sì ní oore fún yín jùlọ, ó lóore ju kí ni lọ? Min humurin na'am, ó lóore ju àwọn ràkúnmí tí ò lóǹkà tẹ́ ní ní àgbàlá, ó lóore jùlọ. Ẹ mọ̀ pé ràkúnmí ọ̀kan ṣo báyìí, ẹ lè rí ọ̀kan ṣo báyìí ní 3 million. Ok, kéèyàn wá rí ràkúnmí bí 100 kan, 3 million ọ̀nà 100, ṣé mọ̀ pé owó ti dúró? Yálàyà owó ni. Ọlọ́run fi irun kan fi ta yín lọ́rẹ tó já sí pé irun yẹn, ẹni tí bá yàn ó lóore fún ju kó já sí pé yóò mọ̀ lọ wá ọ̀rọ̀ pé ó fẹ́ wá, ó fẹ́ di, ó fẹ́ fílẹ̀ tán tí ó fi mọ̀ wá rìsìkì. Ó lóore fún kó já sí pé kó mọ̀ yan náfìlà yẹn lásìkò yẹn tí yàn ju pé kó fi náfìlà yẹn lẹ̀ kó mọ̀ á lọ wá àdáadáa ayé, kó mọ̀ lọ wá nǹkan tí ó wúlò kan. Lóòótọ́ ẹ̀sìn Islam sọ fún wa pé fa idha qadaytumus salah fadhkuru fantashiru fil ardi wabtaghu min fadlillah wadhkuru Allaha kathiran. Tí a bá ti kírun tán, ìrun jímọ̀, Ọlọ́run ní ẹ fọ́nká lọ sórílẹ̀ kẹmọ́lọ wá rízìkì, sahih, ká wá rízìkì. Àmọ́ ẹ rí pé ẹ̀yìn ìgbà tá bá ti kí ìrun yẹn tán ni, ìyẹn ò gbọ́dọ̀ wá fi rízìkì yẹn kó wá ṣe kí ni, kó wá jẹ́ yẹn ní ó gba àsìkò tó yẹ kó kírun sí, torí pé àrízìkí yẹn tó fẹ́ rí, Ọlọ́run ọba tó fi ìrun ẹ̀ ńlẹ̀ tó kí yìí, òun ló fẹ́ ràn ẹ́ lọ́wọ́ tó fi àrízìkí yẹn lọ́hùn. Ọ̀rọ̀ yẹn ni kó wá ṣe kí ni, kó wá gbìyànjú kó yanjú tọ́lọ́hùn kí kíní ẹ̀ kó lè ṣe kí ni, kó lè lálùbáríkà nígbà tó bá ṣe. Ànàbí sallallahu alaihi wasallam ó sọ fún wa pé Ọlọ́run ọba ó fún ní ìrun kan tó já sí pé ó lóore ju kẹ́ fi gbogbo, ó lóore ju àìmọye owó tẹ́ ẹ ní lọ, ó lóore ju àìmọye ràkúnmí tẹ́ ẹ kó jọ lọ. Ànábì wá ní ìrun òní o, salatul witr.
Ìrun wítìrì tí wọ́n filẹ̀ tó kí yẹn, òun lànàbì sọ. Ànábì wa sọ pé ma bayna salatil isha'i ila tulu'il fajri. Àsìkò tá a sì máa ń kí i sí, òun náà ni lẹ́yìn ìgbà tá a bá kí ìṣáì tán, àsìkò ẹ̀ wá wà nílẹ̀ títí wá lọ di àsìkò tí alfajari bá yọ, lásìkò tá a kásùbà. Ànábì wa sọ fún ẹ, àwọn àfáà wa sọ fún wa pé fa idha tala'a alfajiru fala witr. Alfajari bá ti yọ, kò tún sí wítìrì mọ́ o. Nítorí pé ànábì sallallahu alaihi wasallam ó sọ fún wa pé salatul layli mathna mathna, ìrun òru méjì la máa ń kí, a sálámọ̀, a kí méjì, a sálámọ̀, a kí méjì, a sálámọ̀, a kí méjì, a sálámọ̀. Ìrun òru ló wà bẹ́ẹ̀. Ó wá ní fa idha khashiya ahadukum as-subha salla rak'atan wahida. Téèyàn bá wá ń kí méjì tí ń sálámọ̀, ń kí méjì ń sálámọ̀, ìyẹn ṣáfúnrì tá à ń sọ pé àyàn ẹni o, ń kí méjì ń sálámọ̀, tó wá já sí pé wá rí pé à alfajiri, mo sì fẹ́ yan kíní kó pé sẹ̀kántì, mo fẹ́ yan kíní kó pé mo kó pé dc, mo fẹ́ yan kó pé iye báyìí. Ó wá rí pé àsùbá ló ti dé yìí o. Ànábì wa sọ pé ó bá rí bẹ́ẹ̀ o, kó wá kíkan lórí ẹ̀, kó kíkan sórí ẹ̀, kó fi ṣe nọ́bẹ̀mpẹ̀. Túùtìrù láhù mọ́ kọ̀dì sọ̀là, òun náà fi sọ́ di nọ́bẹ̀mpẹ̀ fún. Ó ti yé nísìn, ìyẹn ni wọ́n fi sọ́ di nọ́bẹ̀mpẹ̀ fún, ní ó fi di òǹkà tí ò ṣe pín ní ọ̀nà méjì lọ́gbọọgba. Fahadha dalilun ala khuruji waqti alwitr bi tulu'i alfajr. Eléyìí ń sọ fún wa pé ìgbà tánàbí ti sọ fún wa pé tí àsùbá bá ti tó, tí alfajr bá ti yọ, ká yan náfìlà ẹyọ̀kan lé méjì tá ń bá bọ̀, ká yan lé lórí, ká fi sọ di nọ́bẹ̀mpẹ̀. Tánàbí sọ bẹ́ẹ̀ yẹn, ó túmọ̀ pé tí alfajr bá ti yọ yẹn, àbí tásùbá bá ti tó yẹn, ká mọ̀ pé àsìkò tá a mọ̀ ń kí ìrun wítìrì ó ti parí nìyẹn, ó ti dúró. Bàbá wa Al-Hafiz Ibn Hajar wọ́n sọ fún wa pé èyí tó wá wọlé jù, dẹ̀lílù tí ó wọlé jù tí ó lè bá ọ̀rọ̀ pé àsìkò tí àsùbá, tí wítìrì parí àsùbá bá tó ni, dẹ̀lílù tó wọlé jù òun náà ni èyí tí Ibn Umar tí ó gbà wá, tí àwọn tí Abu Dawud wa Nasa'i tí wọ́n gbé jáde. Wọ́n sọ fún wa pé man salla minal layl, ẹni tó bá kírun lóru, falyaj'al akhira salati witran, kó ṣe èyí tí ó kí gbẹ̀yìn kó ṣe ní wítìr. Fa inna rasulallahi sallallahu alaihi wasallam, torí pé òjíṣẹ́ Ọlọ́run kọlọ́run kẹ́kọ́ gẹ̀, kana ya'muru bidhalika, ànábì máa ń pàṣẹ bẹ́ẹ̀ ńgbà tí ń bẹ láyé. Fa idha kana al-fajru, tí alfajari bá wá tó, tásùbá tó, faqad dhahaba kullu salati al-layli wal witru. Wọ́n ní tí àsùbá bá ti tó, ànábì ní gbogbo ìrun tá ń kí lóru àti wítìrì, gbogbo ẹ̀ ti kí ni, àsìkò ẹ̀ ti lọ nìyẹn, gbogbo ẹ̀ ti lọ, a gbọ́dọ̀ tún yan náfìlà tòru kan mọ́ lásìkò yẹn. Wa salatul witr akhir al-layl afdal minhu fi awwalihi. Kéèyàn wá yan náfìlà wítìrì ní ìgbà tí lásìkò tó kángun sí àsìkò tí àsùbá ó tó, ó lóore ju pé kó já sí pé ńgbà tá bá kí ìṣá ìtẹ́lẹ̀ kan náà láti yan náfìlà wítìrì lẹ́ẹ̀kan náà. Tó túmọ̀ pé tíyàn bá sọ́ dòru, yóò ó lóore fún púpọ̀. Ó wá dáa kéèyàn ṣe kíni, kéèyàn kánjú kí téèyàn bá ti ń bẹ̀rù pé ah, tí n bá ti sùn lẹ́yìn àsùbá, n bá sùn lẹ́yìn ìṣá yìí nísìn, ṣé mo ti lè jí lóru? Ah, kò dájú ìní lè jí lóru, tó pé ó rẹra náà gan, kò dájú pé mo lè jí lóru. Téèyàn bá ti mọ̀ pé òun ò ní jí lóru, kó ti yan náfìlà wítìrì yẹn, kó ti yàn án lásìkò gbà tí ó bá kí ìṣá ìtàn. Àmọ́ téèyàn ó bá dá èèyàn lójú pé ah, irọ́ ń jí náà ní kí àsùbá tó tó tí fi yan náfìlà wítìrì yìí, a jẹ́ kó sọ́ dìgbà yẹn, ó lóore fún ju pé kó kí lẹ́yìn ìṣá yìí lọ. Àmọ́ níbi pé ká mọ bẹ̀rù pé ṣé a lè kí àbá ní kí lóru, kó máa já sí pé a gbé sọ́wọ́n àníwá kí. Ẹ̀rí tó bá a mú òun náà ni èyí tí Abu Hurairah tó sọ fún wa, tó ní àwòsọ́ ni khalili, ààyò mi ó sàsọ́ọ́lẹ̀ fún mi, ó sàsọ́ọ́lẹ̀ nǹkan mẹ́ta fún mi. Ìgbà tó ka nǹkan mẹ́ta náà kọ́, ó wá kà sínú ẹ̀. Kí ló kà sínú ẹ̀? Ó ní bí an utira qabla an anam. Ànábì sọ fún mi, ànábì sàsọ́ọ́lẹ̀ pé kí n tó sùn lálẹ́, kí n mọ yan náfìlà wítìrì náà. Tó pé ànábì ti mọ̀ pé kò ní ní yọ̀ǹda àti ó lè mọ́ lágbára àti jí lóru yàn.
Ànábì wa ní kó mọ̀ yàn kó tó sùn, kó mọ̀ lọ já sí pé kò ní wá rí yàn tí tásùbà ò tó. Ó da èèyàn wá sùn, ó ti mọ̀ pé mo fẹ́ jí lóru kí n yan náfìlà wítìrì yìí, Ọlọ́run ò wá ṣe ní ìrọ̀rùn fún kó jí títí làṣùbà fi tó. Báwo ni wàá ṣe gbà? Àwọn àfáà sọ fún wa pé tó bá ti wá di àṣùbà yẹn, kó ṣe kí ni, kó kí, kó yan náfìlà ẹ̀. Tó bá kí àṣùbà tán, kó dúró tí òòrùn bá yọ, òòrùn bá ti yọ, kó wá fún òòrùn yẹn ní ìṣẹ́jú bíi 15 gẹ́gẹ́ bá a ṣe sọ. Ó ti yé, ìgbà yẹn ni kó ṣe wá yan náfìlà tó fẹ́ wítìrì tó filẹ̀ tẹ́lẹ̀, yóò ṣe àsan gbèsè ẹ̀. Tó bá fẹ́ àsan gbèsè ẹ̀ ńkọ́, yóò san ní nọ́pẹ́ ni ó fi san, kò ní san ní ẹ̀mpẹ́ mọ́, yóò san ní mẹ́rin àbí mẹ́fà àbí mẹ́jọ. Kò gbọ́dọ̀ kí ní ẹ̀mpẹ́ mọ́, kò gbọ́dọ̀ kí ní òǹkà tí kò ṣe é pín lọ́nà méjì lọ́gbọ̀gba mọ́. Wallahu a'lam. Hadithi tí ń sọ fún wa pé a gbọ́dọ̀ ṣe kí ni o, a gbọ́dọ̀ yan náfìlà yẹn tí ó bá ti dá wa lójú, a gbọ́dọ̀ yan lẹ́yìn, a gbọ́dọ̀ yan lóru. Ó dáa kó jẹ́ pé èèyàn ó yan lásìkò tí alfajari ó bá tó, tó bá ti ń bọ̀, bóyá alfajari kù ṣẹ́jú mélòó kan, kó jẹ́ pé ìgbà yẹn lálọ́ yan náfìlà yẹn. Ó dáa jù kó jẹ́ pé ìbẹ̀rẹ̀ òru tí ń ṣe ẹ̀yìn ìṣá láwa yẹn lọ. Hadith tó jẹ́rìí ẹ̀ ó wà ń bí léyìí tí ànábì sọ, tí Jábìr ó sọ fún wa pé òjíṣẹ́ Ọlọ́run ọba ó ní man khafa alla yakuma min akhiril layl, ẹni tí bá ń bẹ̀rù pé a ní jí lóru, falyutira awwalahu, kó ṣe kí ni o, kó yan náfìlà wítìrì yẹn ní ìbẹ̀rẹ̀ òru tí ṣe ẹ̀yìn ìṣá. Wa man tama'a an yakuma akhiral layli falyutira akhiral layl, ẹni tí bá ń ṣojú kòkòrò pé à ń jí náà ni, ń jí lóru, ń jí lóru ní ìparí òru lọ́hùn, inshallah ń jí kásùbà tó tó, a jẹ́ òǹtọ̀hún kó ṣe kí ni, kó gbìyànjú àti ṣe kí ni, àti lọ wítìrì lára títí dàsìkò yẹn. Fa inna salata akhir al-layl mashhuda, ìrun tá a bá lọ kí ní ìgbà tí òru bá ń lọ bí ìparí, ó jẹ́ nǹkan kan tí a jẹ́rìí sí. Ó ti yé nísìn, ó jẹ́ ìrun tó já sí pé a jẹ́rìí sí, tí èèyàn ó fi nípò gíga lọ́dọ̀ Ọlọ́run, tí ó sì jẹ́ ìjẹ́rìí fún ìyànjú alkiyama, tọ́lọ́run ó fi mójú kúrò fún lórí gbogbo àwọn àṣìṣe rẹ̀. Wàdhalika afdal, Ànábì ní èèyàn ló lọ́lá jùlọ. Naam, inú àwọn nǹkan tó fẹ́ mẹ́nubà òun náà ni sifatul witri wa adadu raka'ati, ìròyìn bá a ṣe ń kí wítìrì gbà àti òǹkà rákàtà mọ́ ń kí wítìrì. Èyí tó kéré jù nú wítìrì òun náà ni rákà kan ṣo. Ó ti alwítìrù aqalluhu rak'atun wahida. Ó ti yé nísìn, wítìrì o, èyí tó kéré jù nínú rákàtà mọ́ ń kí ní wítìrì ẹyọ kan ṣo báyìí ni. Nínú hadithi, fún hadithi tí Ibn Umar gbà wá àti Ibn Abbas, tó sọ fún wa pé alwítìrù rak'atun min akhiril layl, wítìrì o rákà kan ṣo ni ní akhirul layl, tó túnmọ̀ pé ní parí òru lọ́hùn, bóyá ẹ̀ rí pé àsùbá ti kú, ó kù ìṣẹ́jú kan, ó kù ìṣẹ́jú kan kan pé àsùbá, àbí kò tó ìṣẹ́jú kan, ìyẹn lè sáré kó kí rákà kan ṣo báyìí, kó fi dúró ní dúró pé ó ti kí wítìrì. Ní tí wọ́n sọ fún wa nìyẹn. Àwọn ní hadithi Ibn Umar tó gbà tó sọ pé salla rak'atan wahida tutiru lahu ma qad salla. A sì lè kí wítìrì ní mẹ́ta, ní rákà mẹ́ta. Fún hadithi Aisha kọ́lọ̀hún yọ́nú sí tó sọ fún wa pé òjíṣẹ́ Ọlọ́run ọba yusalli, kana yusalli arba'an, ní mọ́ ń kí rákà mẹ́rin ní wítìrì. Fala tas'al an husnihinna wa tulihinna. Àná Aisha ní òun ò sì níbi ànábì nípa pé òun ò ní sọ pé ìrun náà bó ṣe wá ń kí yìí ó kí dáa àbí tí ń gùn jù, ara òun ò ní sọ nǹkankan. Tó túmọ̀ pé kí náà fẹ́ lò nú ọ̀rọ̀ yìí, òun ni pé ìrun tánàbì ń kí, yálà ó kí ní òǹkà tí ó pọ̀ ni, yálà ó kí ní òǹkà tó gùn ni, pẹ̀lẹ́pẹ̀lẹ́ ànábì fi ń kí. Ànábì ò kí ní alà alà sam sam, kò kí bẹ́ẹ̀.
Kò ní ṣètorí pé rákà tí mo fẹ́ kí pọ̀, kó wá ṣe kí ni, kí khushu' kó má sí ń bẹ̀, tùmánínà kó má sí ń bẹ̀, ìbẹ̀rùn Ọlọ́run ọba lórí ìrun. Ànábì ò ní ṣètorí pé ìrun tí mo fẹ́ kí yìí ó pọ̀, rákà tí mo fẹ́ kí lálẹ́ yìí pọ̀, kó wá kí, kó wá yọ ìbẹ̀rùn kúrò, àbí kó wá kí kó mọ́ fi fọkànbalẹ̀ sí i, ìmọ̀ fọkànbalẹ̀ fi kí ni. N tẹ́ fẹ́ lò fún wa gangan nínú hadithi òun nu. Thumma yusalli arba'an fala tas'al an husnihinna wa tulihinna thumma yusalli thalatha. Ànábì àmọ́ yan náfìlà wítìrì ńgbà míì ní mẹ́ta, ní máa ń kí ní méje ńgbà míì, ní máa ń kí ní mẹ́sàn-án ńgbà míì, ní sì máa ń kí ní 11 ńgbà míì. Tí a bá fẹ́ wá yan náfìlà tá à ń sọ yìí, èèyàn lè yan rákàrà mẹ́rin kó jókòó kó ka àtáyà, kó tún yan rákàrà mẹ́rin kó jókòó kó ka àtáyà, kó wá dìde kó yan ẹyọ kan sí, kó wá ṣe kí ni, kó wá sálámọ̀. Àbí kó yan mẹ́rin kó jókòó kó ka àtáyà, kó dìde kó yan mẹ́rin fi kún, kó ka àtàhíyàtu lillah, kó dìde kó yan mẹ́ta, kó wá dìde nínú ẹlẹ́kẹta, kó wá jókòó nínú ẹlẹ́kẹta. Ó bá jókòó nínú ẹlẹ́kẹta, kó wá ka tahiyatu lillah, kó wá sálámà. Àbí tó bá wù, ó lè já sí pé tó bá fẹ́ kí, ó lè kí ní gbogbo ẹ̀ náà, ó lè kí pẹ̀lú salamu alaikum kan ṣo àti àtàhíyàtù kan ṣo àti tàṣáhùdù kan, ìyẹn àtàhíyàtu lillah yóò ẹyọ kan ṣo àti salamu alaikum kan ṣo. Èyí tó burú jù òun ni pé àìyàn náfìlà wítìrì gẹ́gẹ́ bá a ṣe ń kírun mọ́gíríbì, ìyẹn ni wọ́n kọ̀. A máa lọ yàn ní ọ̀nà lọ́nà tó bá fẹ́ gbà yàn, àmọ́ ká yàn níyàn pé a kì méjì lẹ́wà kàtàhíyàtu lillah, a wá dìde a kẹyọ̀ kan ṣo, a kàtàhíyàtu lillah, a wá sálámọ̀, kò dáa. Wọ́n kọ̀, wọ́n ní àyè kí bẹ́ẹ̀ bá ṣe mọ́ kí mọ́gíríbì gbà, àyè kí bẹ́ẹ̀. Àmọ́ a lè kí mẹ́tẹ̀ẹ̀ta pọ̀ ká kàtàhíyà ká sálámọ̀. A lè kí méjì ká jókòó ká kàtàhíyà ká wá dìde bí pé bí mọ́gíríbì náà ni. A lè kí méjì ká jókòó ká kàtàhíyà ká sálámọ̀, lẹ́yìn ẹ̀ ká wá kí kan ṣo sórí ẹ̀, ká jókòó ká kàtàhíyà ká sálámọ̀. A lè kí bẹ́ẹ̀, àmọ́ bá ṣe ń kí mọ́gíríbì la gbọ́dọ̀ kí. Àyè wà ńlẹ̀ láti kí bó bá ṣe fẹ́ kí gbà, àmọ́ mọ́ kí bá ṣe ń kí mọ́gíríbì. Wallahu a'lam. Tó yẹ àyè nífà ọ̀rọ̀ gùn. Nínú àwọn kan tá a sì fẹ́ mẹ́nubà, òun náà ni al-awqatu al-manhiyi anin nafilati fiha. Àwọn àsìkò ni wọ́n sọ fún wa pé èèwọ̀ ni a gbọ́dọ̀ yan náfìlà ń bẹ̀. Àwọn àsìkò tá a sọ yìí ó tó bí márùn, ó lọ bí àsìkò márùn tí a gbọ́dọ̀ mọ yan náfìlà láwọn àsìkò yẹn. Àfi èyí tí ẹ̀sìn Islam bá sọ fún wa pé kò burú láti yan náfìlà lásìkò yẹn nìkan ló kù. Náfìlà la sì sọ, a sọ àwọn ìrun ọ̀ranyàn. Bákan náà náfìlà náà bákan náà míì èyí tí ẹ̀sìn sọ fún wa pé a lè ṣe kí ni, a lè yàn lásìkò yẹn, á yàn. Àmọ́ tí ẹ̀sìn àbá ti rí dẹ̀lí tí sọ fún wa pé a lè yan náfìlà yẹn lásìkò yẹn, a jẹ́ ń túmọ̀ pé èèwọ̀ ni a gbọ́dọ̀ yan náfìlà lásìkò yẹn, tó pàwọn àsìkò tí ó ṣe èèwọ̀ ni láti yan náfìlà ń bẹ̀. Àkọ́kọ́ ọbẹ̀ tàbá kásùbà tán, ọ̀dọ̀ tiẹ̀ àsìkò tó bá kásùbà tán yẹn, àsìkò yẹn náà ni àsìkò tí wọ́n ṣe léèwọ̀ fún apá gbọ́dọ̀ yan náfìlà ó ti bẹ̀rẹ̀. Ìyẹn wá ní pé kó má san gbèsè bóyá ràkì àti ìfàjìr èyí tó yàn tẹ́lẹ̀, méjì tó yàn tẹ́lẹ̀ kó tó kásùbà, kò ní ní kó má san gbèsè ẹ̀ o lè san gbèsè ẹ̀ ńgbà tó yàn kó tó kásùbà, bóyá nǹkan kan ló fà ló fi yàn, àbó pẹ́ jí wọ́n sì ń kí jẹ̀mọ́. Torí pé Ànábì sọ pé idha uqimatis salatu fala salata illa al-maktuba. Tí wọ́n bá ti gbé ìrun ọ̀ranyàn dúró, o ní náfìlà kankan tó fẹ́ yàn lásìkò yẹn, darapọ̀ mọ́ kẹjọ kí ìrun ọ̀ranyàn ni. Níta Ànábì sọ ní sallallahu alaihi wasallam. Ànábì sọ fún wa pé ẹ̀yìn ìgbà tí a bá kí àsùbá tán, àsìkò tí ó yẹ ká yan náfìlà ní ẹ̀yìn ìgbà yẹn. Tí wọ́n bá ti kí lọ́dọ̀ ti tiẹ̀, ó ti ṣèwọ̀ fún ẹ, ò gbọ́dọ̀ yan náfìlà lẹ́yìn ẹ̀ mọ́ lásìkò yẹn mọ́, ò gbọ́dọ̀ ní oní nǹkan kan tó ń tọ ọkọ̀ wá yan náfìlà. Bákan náà, àsìkò táwọn kan náà bá tún kí ń bòmí náà lásìkò yẹn, tí wọ́n bá ti kí lọ́dọ̀, ó bá ti kí lọ́dọ̀ ti tiẹ̀, ó ti wọ àsìkò yẹn. Tó bá ti kí yẹn ni ó ṣẹ̀ṣẹ̀ wọ àsìkò náà. Ànábì sọ fún wa pé la salata ba'da salatil fajri, kò sí ìrun lẹ́yìn Ìrun fájìrì, ìrun àsùbá, títí dìgbà tóòrùn fi yọ. Tọ́ìb, èyí tó wá jẹ́ èkejì, àsìkò kejì tí a gbọ́dọ̀ yan náfìlà ń bẹ̀, òun náà ni ìgbà tóòrùn bá ti wá yọ lásùbà, láàárọ̀ tóòrùn bá ti yọ, àsìkò tí ó yọ yẹn títí di àsìkò tí ó pé bíi ìṣẹ́jú 14, àsìkò tí wọ́n ṣe léèwọ̀ pé a gbọ́dọ̀ yan náfìlà ń bẹ̀ nìyẹn. Àmọ́ tó bá ti pé 15 minutes, ó ti bẹ̀rẹ̀. Àmọ́ ara àwọn àfáà tó sọ pé 10 minutes ni, tó túmọ̀ pé ìṣẹ́jú 9 lásìkò tí òòrùn bá yọ, ìṣẹ́jú 9 yẹn, àsìkò tí wọ́n ṣe léèwọ̀ pé a gbọ́dọ̀ yan náfìlà ń gbà yẹn nìyẹn. Ó bá ti pé ìṣẹ́jú 10 báyìí, ó dẹ̀tọ́, a lè yan náfìlà ń gbà yẹn. Hadisi wà fún gbogbo ẹ̀, àmásìkò ti lọ. Bákan náà, èyí tó ṣì kẹta, òun náà ni nígbà tí òun bá fẹ́ lọ wọ̀ ní ìrọ̀lẹ́, abákí àsìrì tán, òun bá ti fẹ́ lọ wọ̀, àsìkò yẹn náà wákìtù náhàyè ni, àsìkò tó yẹn pé a gbọ́dọ̀ yan náfìlà ń gbà yẹn òun ni. Tóòrùn bá tún le kókókókó, ó ti yẹn nísìnyí, òun bá le kókókó lọ́sàn, tí tóòrùn bá ti bọ́ sí àárín sánmọ̀, tó bá ti le lọ́sàn, tó já sí pé tá a bá dúró gan, a fẹ́ lè má rí òjìji wa, àsìkò yẹn náà, èyí tó jẹ́ ẹ̀kẹrin nìyẹn, tó jẹ́ àsìkò tí wọ́n ṣe léèwọ̀ fún wa pé a gbọ́dọ̀ yan náfìlà ń bẹ̀. Taib, èyí tó jẹ́ karùn-ún, òun náà ni àsìkò tó yẹn pé wọ́n ní min ba'di salati al-fajri hatta tarfa shams wa hina yaqumu qa'imu adh-dhahira, òun náà la fi yú fún àwọn ẹlẹ́ẹ̀kan. Taib, àsìkò tó wá ní àsìkò tó wá jẹ́ ìkarùn-ún bẹ̀, òun náà ni inda qiyami shamsi hatta tazula ila jihati al-gharbi. Tóun bá ti fẹ́ lọ ibi tó yẹ kó fẹ́ lọ wọ̀, ń súnmọ́ ààyè ibi tó fẹ́ lọ wọ̀ sí, ìgbà yẹn náà èèwọ̀ ni. Torí pé Ànábì sọ pé àwọn àkókò mẹ́ta kan ń bẹ tó yẹ ń pé èèwọ̀ ni kí á ká ṣe àwọn nǹkan mẹ́ta. Àwọn àkókò kan ń bẹ tó yẹ ń pé àwọn nǹkan mẹ́ta kan wà gbọ́dọ̀ ṣe lásìkò yẹn. Òun náà ni ìyẹn àsìkò ọ̀sán tá à ń sọ yìí tóòrùn mú gangan gangan. Ànábì ní a gbọ́dọ̀ ṣe kí ni? A gbọ́dọ̀ sin òkú lásìkò yẹn. Ó ní a gbọ́dọ̀ sòkú lásìkò yẹn. Bákan náà, òun bá ti ń lọ bí wíwọ̀, a gbọ́dọ̀ sin òkú. Àwọn àsìkò mẹ́ta yìí, Ànábì ní a gbọ́dọ̀ sin òkú ńbẹ̀, a sì gbọ́dọ̀ kírun ńbẹ̀, tó jẹ́ náfìlà lànàbì sì sọ náfìlà ní pé ó wù mí, mo fẹ́ yan náfìlà, a gbọ́dọ̀ ṣe ńbẹ̀. Òun náà ni tóun bá ń lọ bí wíwọ̀, tóun bá wà láàrin sánmọ̀, ó ti yé nísìn. Tí a bá kí àsùbá tán lásìkò yẹn, tóun bá kọ́kọ́ yọ, gbogbo àwọn àsìkò yẹn Ànábì kọ̀. Wallahu a'lam, nítorí àsìkò. Bákan náà, gbogbo àwọn àsìkò tí wọ́n ṣe léèwọ̀ fún wa yìí, kí ni ìdí tí wọ́n fi ṣe léèwọ̀ pé a gbọ́dọ̀ ṣàdúrà ń bẹ̀? Nítorí tiwa náà ni Ànábì ṣàlàyé pé ọlá pé àwọn kèfèrí wọ́n máa ń jọ́sìn lásìkò yẹn, wọ́n máa ń jọ́sìn fún oòrùn lásìkò yẹn, èyí tí ó jẹ́ ìgbà tóòrùn bá ń wọ̀, wọ́n tún máa ń jọ́sìn fún oòrùn gbà tí oòrùn bá ń wọ̀. Bákan náà, ìgbà yẹn sì ní wọ́n tún máa ń kóná sí jahannama lásìkò yẹn. Òun ni Ànábì sọ fún wa pé fa inna hinaidin tusjaru jahannam, àsìkò yẹn wọ́n tún máa ń kóná sí jahannama tó tún máa ń dáná náà tí wọ́n ń jò dáadáa. Nítorí bẹ́ẹ̀, gbogbo àsìkò yẹn a gbọ́dọ̀ ṣe kíni? A gbọ́dọ̀ kírun ní àwọn àsìkò yẹn. Èyí tí ó wá láti inú ẹ̀gbà wá pé ìgbà yẹn o, èèyàn lè kírun bẹ́ẹ̀, òun náà ni kíni? Òun náà ni èyí tí Ànábì bá sọ pé àsìkò yìí a lè kí ń bẹ̀, kò burú. Èyí tí Ànábì sọ tó sọ fún wa pé ya bani Abdi Manaf la tamna'u ahadan tafa bi hadha al-bayt wa salla fihi, mọ́kọ̀ fún ẹni tó bá fẹ́ ṣe kíni, tó bá fẹ́ kírun àbí tó fẹ́ ṣe tawaf, ó gbọ́dọ̀ kọ̀ fún pé kò gbọ́dọ̀ kí irun, kó kírun ẹ̀ lásìkò yẹn. Tó túmọ̀ pé irun tá a mọ́ náfìlà tá a mọ́ yàn lẹ́yìn ìgbà tí a bá ṣe tàwáfù tán, kò sí èèwọ̀ ń bẹ̀ láti yan náfìlà yẹn. Bákan náà, tí èèyàn bá sùn àbí ó gbàgbé tí ò kírun kan, tí ó bá wá rántí àbí tó bá jí, ìgbà yẹn kó ṣe kíni? Ìgbà yẹn kó kírun yẹn, tó pé àsìkò tọ́lọ́run kádà pé ó fẹ́ kí sí nìyẹn. Gbogbo àsìkò yẹn kò sínú àwọn àsìkò tí àìkírun nú ẹ̀, kò sínú ẹ̀, tó pé ẹ̀sìn Ìsìlámù sọ fún wa pé a máa ń kírun láwọn àsìkò yẹn. Àwọn ìrun tó sọ fún wa pé a máa ń kí yẹn, ọ̀ràn yẹn ní ká máa kí yẹn láwọn àsìkò yẹn. Wallahu ta'ala a'lam. Subhanaka Allahumma wa hamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
الله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.